Àlọ́ olóńgìní ti gàjà o, Lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣó ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ẹ kú dédé àsìkò gbogbo ojú tó ń wò wá káàkiri àgbáyé. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti bàbá àlùbáríkà Wẹ̀bìdànù ní ìlú Ìgbòdú. Ẹlẹ́nìí, ibo là ń lọ, ibo la ti ń bọ̀? Ibi tá à ń lọ náà, ibi tí a ti ń bọ̀, gbogbo yín lẹ̀ mọ̀, ṣùgbọ́n ibi tá à ń lọ gangan lẹ̀ tí mọ̀. Ibi tá à ń lọ ni wípé a fẹ́ sọ̀rọ̀ nípa àṣeyọrí. Àwọn ìgbésẹ̀ wo lèèyàn lè gbé láti ṣe àṣeyọrí nínú ọdún tuntun? Torí pé gbogbo wa pátápátá bá jẹ́ ń wò báyìí àti ń wo 2024 lọ́ọ̀kan, kélédùà jẹ́ ká débẹ̀, ká dẹ̀ ju ibẹ̀ lọ. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, ẹ kí bàbá kọ́kọ́ bá wa kí gbogbo àwọn aráalé.
Ah, èyí oge.
Sir.
Oṣù ọdún yìí ò ní jóṣù bànújẹ́ fún wa o. Gbogbo bí alẹ́ èèyàn sí àgbà lẹ́tà ayọ̀ lórí wọn o. Wọ́n á gbà lórí àwa náà o. Ogun pléènì ń jábọ́. Kí ni orúkọ èyí tí máa ń wọ́rìn yẹn?
Train.
Rélùwéè ń jábọ́.
Train.
Ọkọ̀ ńlá accident, ọlọ́mọdé àgbọ̀nù ọdún yìí o.
Àmì àtọ̀kadà àti gbogbo àti márúwá.
àti ọ̀kadà Àtẹni tí ń fẹsẹ̀ rìn, àtẹni tí ń dáná iná gáàsì tí búlù yàn ní kíṣìnì, àtọmọ èèyàn téèyàn gbé dání tí máa ń fi gírin títí ó ti wé títí gbogbo ẹ̀ ó di Ọlọ́run tá yóò lọ́wọ́ sí láburú, ọlọ́mọdé ó ṣẹlẹ̀ sí wa o.
Àmín.
Ọlá sàtíà lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọlá wàláhùlà
Wàlá kùwàtà ilà azim.
ìlà bìláyà
Bàbá, mo ní a fẹ́ sọ̀rọ̀ nípa àṣeyọrí. Báwo lèèyàn ṣe lè gbìn? Kí ni àwọn èèyàn tí nǹkan téèyàn lè ṣe tó fi lè ní àṣeyọrí nínú ọdún tuntun?
Ó ṣe é sórí yèyé oge. Ìbẹ̀rẹ̀ ọdún tuntun ní kálukú súnmọ́ wòlíì, ní kálukú súnmọ́ àfáà, ní kálukú súnmọ́ ẹlẹ́sìn kan àbáláyé. Sórí nínú oṣù 11 téèyàn bá ti wọ̀ 12, ha, bọ́dún ẹni tọ́dún tọ̀hún bọ̀, èyí tó bá bọ̀ yẹn bá dùn fún, á tún máa bẹ lọ́hùn kó jẹ́ pé èyí tóun ó mú kọ́lọ́hún jó dùn bẹ́ẹ̀. Èyí ẹni tí ẹ bá wá ti ṣe pé tí ò bá dùn fún nínú oṣù yìí, tó bá ti ń wọ̀ 12 yẹn ló ti tẹ̀sẹ̀ bọ́ pé, ah, irú ọdún tí mo lò yìí, Ọlọ́run má jẹ́ bá wọn tó lo irú èyí yìí mọ́, kí n lo ọdún ìdùnnú ni. Kí lèèyàn wà máa fi lákìyèsí? Kéèyàn ó pe àáfàá kò burú, kéèyàn ó pe wòlíì kò burú, kéèyàn ó pe ẹlẹ́sìn kan àbáláyé kò burú. Ọ̀tọ̀ lọ́nà sórí ká béèrè ọ̀nà, ó dàbí kéèyàn máa lọ ìlú kan ni, kéèyàn mọ̀ mọ̀ ibi tó ń lọ. Téèyàn ò bá béèrè ọ̀nà, wọ́n ní a béèrè ọ̀nà ṣìnà.
Ọ̀nà kì í ṣìnà.
Èèyàn á wá wá àwọn ẹni Ọlọ́run. Ẹ rí i pé àwọn aláṣọ funfun míì tán bá bímọ, wọ́n á wá ní wọ́n fẹ́ lọ wo àyànmọ́, wọ́n á wá gbé kalẹ̀ kó tó di ijọ́ wọn bá ti bí. Wọ́n á sọ fún, wọ́n á sọ̀tún, wọ́n á sòsì. Àwọn ẹlẹ́sìn kan àbáláyé, wọ́n á láwọn fẹ́ lọ wo Àkọsẹ̀jayé ọmọ.
Àkọsẹ̀jayé.
Tán bá ti dà á báyìí, wọ́n á ní iwájú ọgbọ́ o, ẹ̀yìn ọgbọ́, èjì ògbè ló gbé wá, èjì ògbè ní gbére kò ní ọmọ yìí o, èjì ògbè ló gbé wáyé o. Èjì ògbè tó gbé wáyé yìí, ifá owó ni o, ifá ọlà ni o. Nǹkan báyìí, ẹ má jẹ́ ọmọ jẹ lá o, ẹ má jẹ́ ọmọ jẹ àkàrà elépo, ẹ má jẹ́ ọmọ jẹ ejò. Wọ́n á béèrè bẹ́ẹ̀, wọ́n á sọ fọ́mọ. Ọmọ tí ò bá ti jèwọ́ ẹ̀ kò ní máa ṣinú bí. Ọmọ tí ò bá ti jèwọ́ ẹ̀ kò ní fọ́kọ lọ́kọ. Ọmọ tí ò bá ti jèwọ́ ẹ̀ kò ní fẹ́ aya láya. Tó bá wá dọ́dọ̀ àwọn mùsùlùmí náà, wọ́n á ní ẹ bá wa wò sábì àbáwáyé rẹ̀ fún un. Wọ́n á wá tẹ̀ sọ́tún, wọ́n á tẹ̀ sósì, wọ́n á ní alihamdulillahi rabbil alamin, arahamani rahimi, maliki yaumidini, iyyaka na'budu wa iyyaka nasta'inu, ihdina siratal mustaqima, siratal mustaqima. Ọlọ́run lọ́ba fini mọ̀nà.
Ìwọ Ọlọ́run àyà inú àyà wọn fi wá sọ pé Ọlọ́run ọba lọ́ba fi ni mọ̀nà o. Ọlọ́run fọmọ yìí mọ̀nà bó ṣe wáyé yìí o, fi yẹ mọ̀nà o. Ọmọ yìí yẹ mọ̀mọ́ gbà ń kó o. Ọmọ yìí yẹ mọ́ Ọlọ́run lọ́ba sirọ́tọ̀lì mùsítọ̀kímọ̀ o. Ọlọ́run ọba lọ́ba fi ni mọ̀nà o. Ọmọ yìí yẹ mọ̀mọ́ ẹ mọ̀mọ́ pẹ́ ṣerun fún. Ọmọ mi kò dìgbà tí irun rẹ̀ bá tó ń ta kókó kẹ tó ṣe, gbogbo orí tí ó bá gbé ní èékún. Kí ni oní mo wí?
Gbogbo orí tó wà ní.
Gbogbo ọlọ́lá ayé ẹ̀ ní rí kó jẹ́ onírun jàkìtì. Láwọn olóríire ayé wọ́n máa ṣerun wọn mọ́lẹ̀ ni. Inú bẹ́ẹ̀ nínú oṣù yìí ni kálukú máa bọ orí ẹ̀ jù. Ni wọ́n pẹlẹ́dà wọn lódò tó ń sàn, àti Kìrìsìtẹ́nì o, àti mùsùlùmí o, àti ẹlẹ́sìn kan àbáláyé, kàǹkẹ́ oríṣiríṣi ni ó kún odò lákòókò yìí. Sọgẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi tí kálukú ọ̀fẹ́ gbé ọwọ́ kọ́wọ́ nínú oṣù yìí, lèèyàn wẹ ọwọ́ ibi dànù o, lèèyàn wẹ wàhálà dànù, lèèyàn wẹ kú dànù, lèèyàn wẹ àìsàn dànù. Níbi ìbẹ̀rẹ̀ oṣù yìí lèèyàn fi mú oṣù téèyàn ọba mú. Sọgẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi, tó bá ti wò ọdún tó fẹ́ bọ́ sí yìí o, onírúurú ìrìn àjò báyìí lọ gbọ́dọ̀ lọ o. Tó ń bá sáré tó kú bá kú, mọ́ sáré lọ ọbẹ̀ o. Báláìsàn bá ṣe, mọ́ sáré lọ ọbẹ̀ o. Tí èèyàn kan bá fẹ́ bímọ, gbìyànjú fún o. Tó bá láláboyún, ẹ ṣe báyìí báyìí fún o. Inú oṣù yìí ni wọ́n mọ gbogbo ẹ̀. But àìbéèrè ọ̀nà mọ́ni èyí ní jẹ́ ní pa kálukú, ní jẹ́ kálukú ó ṣìnà. Ẹlòmíì ti ya wèrè tẹ́ ẹ mọ̀. Ẹni tí ò rọrùn sùn yọ padà ya wèrè ni. Ṣe gbádùn ọ̀rọ̀ mi tó? Ọfà ara ni. Inú oṣù yìí ni téèyàn bá máa ń tọ́ yẹ kó jẹ, tó bá yẹ kó máa ń tó mu, yóò sùn nínú àìró oorun sùn. Níbi àlákàlà ni ìjẹ́ kéèyàn ò ráyé ẹni ṣe. Oṣù wèrè ń lé ọkì, wọ́n ní owó ni. Oṣù òun rí bí, wọ́n lówó ni. Oṣù òun rí dààmú. Oṣù eégún lé ọ, wọ́n lówó ni. Owó kíni? Àbóṣì ni, ìdààmú ni. Ẹ̀hẹ́n, èèyàn máa ń sùn inú oorun yìí ni kí ni mo gbọ́dọ̀ jẹ inú oṣù yìí ni wọ́n béèrè. Ní téèyàn fi wá ráyé èèyàn gbé gan-an pàtó. Sọgẹ́tì ọ̀rọ̀ mi, àjò ni.
Èèyàn lọ àjò. Wẹ ọṣẹ.
Ó lọ wẹ ọṣẹ ibi dànù.
Awẹ́
Ò ní lérò bí sí yàn. Ọba lò ní ṣáájú, ò ní mékì ẹ̀ láyé.
Ẹ má lóun máa ṣiṣẹ́ lówó.
Yóò ṣiṣẹ́ kú yèyé oge, wọ́n já tánra wá. Pásọ̀ tí ń gun private jet ń boloko bàbẹ́ ẹ̀. Ń bolo kí ń bolo dáko sí? Kí ni nǹkan tí iṣẹ́ tí ń ṣe tó fi ró pásọ̀ ń gun private jet? Ẹbí pé kí ni ń tà nínú Báíbù? Ẹ mọ̀jà tanra wá. Ìlú gángan tó kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́lómi. Ẹlòmí ọyọ́dẹ̀ kú ni. Ọba ti gbọ́n ọ̀dà pásọ̀ tó mẹ́yẹlé, tó méwé ọmọ onígèdègèdè tí ń gbodò lọ. Tí wọ́n fẹ́ fi ṣe? Ṣé kò ti jáwé? Ṣé kò ti lu ẹyẹ?
Bẹ́ẹ̀ni, ó ti jáwé.
Ṣẹ́yẹ wà nù Báíbù ni?
Ó ti wá gbò.
Ó ti wá gbò, ó ti wá bá wa náà.
Ó ti wá Ó ti fẹ́ wọ́ wọ́wọ́.
Ìjọ ṣe. Ẹ ọmọ pé ẹyẹlé nínú ọdún, èèyàn fi bọrí, kódà kéèyàn má sí ilé mú ẹyẹlé. Ẹ gbé lodò, ẹyẹlé bá wọn rìnrìn òsì lágbájá ọmọ lágbájá pẹ̀lú pẹ́pẹ́yẹ kan. Pẹ́pẹ́yẹ yóò ní kú sómi yìí o. Ọjàjà yìí ni ẹ wà tú lọ́wọ́, ẹ tú lẹ́sẹ̀, ẹ wà dojú ẹ̀kọ́ bí omi ń gbà lọ. Ẹ wà gbé bẹ́ẹ̀ báyìí. Ẹ wà so kọ ẹni tẹ fẹ́ bá ṣiṣẹ́ yẹn tí ò sí nítòsí, ẹ wà so sí lọ́rùn, ẹ so sí lápá, ẹ so sí lósì. Omi ọmọ wa gbé lọ nẹ́ẹ́ nẹ́ẹ́ báyìí. Ọmọ wa ṣàdúrà fún, ẹ wà dobẹ̀, ẹ ní gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe, á wà da gbogbo yòókù sómi. Kílẹ̀ jọ ọjọ́ náà tó tó sú yóò ra àánú. Ìbẹ̀rẹ̀ ọdún là ṣe fún yàn. Èèyàn ó ra àánú wọdún tí ń bọ̀ ni. Kéèyàn wẹ̀wẹ̀ ní ọdún yìí léèyàn wẹ̀ bí dànù o. Èèyàn wẹ̀ àìsàn dànù, èèyàn wẹ̀ wàhálà dànù, èèyàn wẹ̀ àṣírí dànù. Má jẹ́ kí wọ́n máa tẹ̀ ẹ́ mọ́. Ìyá kan, ìyá ọlọ́sùn, ìyá kan, àwọn àbá mi gẹ́gẹ́ ni wọ́n ń fọtí lọ́sẹ̀, ń fi gẹ́gẹ́. Wọ́n ń lò ó, àwọn náà ń lò ó nulẹ̀, purọ́ gbogbo wọn. Wọ́n fẹ́ kéèyàn máa tán ra ẹni kan gbogbo wa.
Jẹ́ mọ́sà létí.
Jẹ́ mọ́sà létí, jẹ́ mọ́sà gan, ojúmọ́ jẹ́ ojúmọ́sà gan lọ, à ń parọ́ ńláńlá fúnra wa. À ń parọ́ ńláńlá fúnra wa ni. A máa máa lo oògùn, ó de rí ọ́tà tán, ọ wà máa ṣì àwọn èèyàn lọ́nà.
Gbogbo ẹnikẹ́ni tó bá lo dúdú mọ́ kínní yìí, iná ọlọ́mọ á ṣe kínní fún ẹ̀nà ọlọ́mọ àbálọ àbábọ̀ yóò gbọ̀nsẹ̀ funfun fún wọn. Tẹ bá ń wẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, dúdú lẹ́ẹ̀bà ń sálẹ̀ ńbọ pásọ̀ tí rẹ́bù tó wà ń sálẹ̀. Ẹ lọ dán wàláhì tàlà, mi ò ń ṣàbòsí, ìní tọ̀yàn ìkan gbogbo wa à ń kàn ń sú àwọn kan lójú ni. Ẹni a ní tó o bá ti robi sí yàn, ẹ fẹ̀sìn ńlẹ̀, ẹ hùwà, ẹ hùwà gèfèrí, ẹ rìnrìn gèfèrí, ẹ sọ̀rọ̀ gèfèrí. Kí lọ̀rọ̀ gèfèrí gan? Àlìkáwà ni. Láyé John tó bá sóde mọ́mọ lọ́wọ́, n kò sẹ́ni tí ó fọwọ́ kàn wọ́n mọ̀ níyàwó fani. Tí wọ́n bá kọ́ gẹ̀dẹ̀ sẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n kò yẹ wọ́n ń tà á tì. Ẹ kòwó, ẹ kòwó síbẹ̀, ẹ gbọ́ gẹ̀dẹ̀. Wọ́n lọ sóńdó níṣẹ́ lọ gbọ́ gẹ̀dẹ̀ sẹ́gbẹ̀ẹ́ títì. Ìwọ dúró pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀ rẹ lọ́nà.
Palẹ̀ mọ́ ń tọ̀ wọ́n àtọ̀gẹ̀dẹ̀.
Àti wá àtọ̀gẹ̀dẹ̀ ó ti lọ lẹ́gbẹ̀ẹ́ títì.
Ó ti lọ, ìdánwò.
Kò sí wà gèfèrí mọ́ ni la yóò fi lójútùú. Ẹ jẹ́ ká lu ájò ẹ̀já síra wa, ájò kínni kọ́wọ́kọ́wọ́ kúrò, ká gbàdúrà, ká sọ̀rọ̀, ká fúnra wa, ká dunra wa nú tẹ̀mí èèyàn bá kún. Lágbájá ọmọ lágbájá kò sí tí ń ṣe ọ́ tí ò sẹ́nìkan rí, wàá gbádùn. Ìwọ tó bá ti mọ̀ pé òru oorun sùn, lọ ájò tó dáa, lọ ájò tó dáa. Tẹ́sẹ̀ bá ń sún ọ, inú ni, ọfà ni, ọyún tó yẹ kó máa tú síta, inú ní tú sí, ẹsẹ̀ yẹn á wá máa fàyàn so, á wá máa fà tójú bá ń sú, ọfà ni, akọ nárun ni, yóò máa já jẹ ní kíní, yóò máa já yàn jẹ nú, ojú yẹn lè má rí náà mọ́. Tójú bá ń sú fìí báyìí, gbogbo ẹ̀ ewé ni àgbo ló mu, tara rẹ̀ ó balẹ̀. Tó bá mú àgbo tán kò ní ọmọ kírun, bọ́ ọwọ́ ẹsẹ̀ tán kò ní kọ́sẹ̀ dúdú ó bó mọ́ ọ̀la, kò ní ọmọ kírun, kò ní ọmọ lọ ṣọ́ọ̀ṣì. Kí ni wàhálà ń dìtẹ̀ fún? Kí náà ń bí èmi ọ̀sẹ̀ wàá mọ ẹ mọ ẹ láyé jọ̀hún mẹ́ta láyé làwa bá mẹ́ta, kò sí mẹ́ta bẹ́ẹ̀ mọ́ ni. Kí ni oní mo wí? Àti babaláwo àti wòlíì àtàfà, gbogbo wọn jọ ń ṣe ni. Tó níṣòwò tí tọ́jà rẹ̀ ọ̀bá tà, bàbá ọjà tá a máa ń lọ lé ní láti wo ni wàá lọ wẹ̀ lódò, wàá lọ sí tọ́ba ti wẹ̀ báyìí, tí n bá ń bọ̀ lọ́jà ọ̀run báyìí, búrẹ́dì ni ọmọ gbé bọ̀ wá. Àwa náà mọ bẹ́ẹ̀ lọ́nkọ́ lọ́njọ́ tà ní. Bóní mọ́tò bá ní, a ṣe fún afọ mọ́tò rẹ̀ títí tí èlò ọkọ̀ ń darúgbó báyìí kò ní bàjẹ́ sójú ọ̀nà. Tí bá sì ti ń bọ̀ ni wọ́n máa mú nǹkan wá. Bọ̀tà àwọn mélòó náà ni Jésù gbàdúrà fẹ́yàn mẹ́wàá, ẹnìkan ló lọ dúpẹ́. Àwọn mélòó náà lẹ́sẹ̀ fún níṣẹ́ tí ó padà wá dúpẹ́ mọ́. Kàtà ọmọ ẹyẹ ni wọ́n tán bá ti fò lọ, wọ́n fò lọ́nu. Kọ́lọ́run ṣàánú wa, ìwọ náà sì ṣe dáadáa. Ká láníyàn rí, ká níwà rí, ká sọ̀rọ̀ rí, ká lánìká wà ní rí. Tá bá ti ṣe, ayé wo lójútu o. Bó ṣe rí inú tí jẹ́ kéèyàn láti yọrí ọdún àájò ni. Àájò kéèyàn lọ bá wòlíì wẹ̀wẹ́ odò, lọ bá wọn bàbá ẹlẹ́sìn ká àbáláyé kí wọ́n ṣàgbo fún ọ, lọ bá wọn àfáà kí wọ́n hàn tú fún ọ, kó mú bẹ́ẹ̀ ni. Nàmọ́ amúrù ìsọ̀rọ̀dọ̀sọ́yà àyàkùn làlàó kún fàyàkùn kún fà. Ṣe bí ànábì Sùlèmánà ṣe bó ká ló he lẹ́lẹ̀ síbi lẹ́nu ẹyẹ ló ti òkà ti bọ́. A ṣe wá nígbàgbọ́ báyìí. Kí ni Ọlọ́run ò lè ṣe? Ẹni tí ń lówó Ọlọ́run lọ́kọ́ ọmọ. Tó bá lọ ájò ọmọ aláàánú ni, aláàánú lè wà lẹ́gbẹ̀ẹ́ báyìí kó jọ̀tá èèyàn. Káláàánú jọmọ ìyé èèyàn kó jọ̀tá èèyàn. Aláàánú èèyàn lè wà nílùú òyìnbó kó mọ́ séèyàn láàánú. Aláàánú èèyàn lè wà nílùú ẹni kó mọ́ séèyàn láàánú. Ọlọ́run dákòjá aráàánú gbà o, já aráàánú gbà o, já sóríire o. Wàláhùlà
wàlá kúwátá ìlà àbìlàyà ilé azim. Ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ wa, ṣẹ̀rí òun náà nìyẹn. Wọ́n ní tá a bá fẹ́ ní àṣeyọrí nínú ọdún tuntun, ẹ jẹ́ a rìn súnmọ́ àwọn àgbà, ẹ jẹ́ a wẹ̀ ọṣẹ, ẹ jẹ́ a wẹ̀ ewé odò, ẹ jẹ́ a má dìyàn sínú, ká jẹ́ kí inú wa plain, ká wá àṣeyọrí fún ara wa. Fún ìwọ tó bá fẹ́ kàn sí bàbá àlùbáríkà Wẹ̀bìdànù ní Igbódú, ibikíbi tó bá ti ń bọ̀, make sure pé o dé Ìkòròdú gàrí mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú junction, kó béèrè bàbá àlùbáríkà tàbí kó o pè 08023829492, 0802382.
9492. Ó dàbọ̀, ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.